Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́, pẹ́pẹ́yẹ ló níjó, rírọ́ ládìyẹ ń pa, bẹ́ẹ̀ sì rèé, àjà ló lẹ́rù. Ẹ̀wù àtúntì dé láàárọ̀ òní náà nù, nítorí pé àjà àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Àwọn ìròyìn wa tá a máa kà á fún yín lórí ètò Lójúmọ́ Aláyọ̀, orí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la sì wá wà yìí, tá a sì bẹ̀rẹ̀ sí máa kà á fún yín lóní kẹ̀kẹ́lúkẹ̀. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ́wù. Ẹ̀yin lẹni wá, àwa náà sì la nìyí, nítorí pé béèyàn bá ṣe tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ́ní tẹ̀fín wò ó, tẹ́ ẹ sì ń fi èrò yín ṣọwọ́ sísàlẹ̀ yẹn lóòrèkóòrè tá a fi mọ̀ ní tẹ́ ẹ ní lọ́kàn. Ẹ ṣe púpọ̀, yọ yẹ́yìn o, kò ní yẹ̀ lẹ́ ẹ ní fàkà kan jẹ kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ̀kú kalẹ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn míín tún ń pè mí láàárọ̀ ní ẹ̀ tún gbọ́ o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ìròyìn yẹn ti dúró wájú mi ń bí, wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ àfi bí ọmọ iléèwé. Màá bẹ̀rẹ̀ sí kàròyìn ọ̀hún lóní kẹ̀kẹ́lúkẹ́ níta gbangba. Àwọn ìwé, àwọn ojú òpó òròyìn eléyìí tí ń bẹ wájú mi, òun ló ṣàlàyé wípé tèmi tí tòótọ́, àwọn tó jẹ́ fàyàwọ́ kan mọ̀ tó ti ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan pẹ̀lú Ògùn. Wọ́n wípé ńṣe ni wọ́n tún lọ jù ú síbì kan. Bóun ìròyìn ti jẹ́, ìta gbangba ojú òpó Punch mo ti ń wò ó lóní pọpọnpọm láàárọ̀ òní. Òmíì tó tún wà wájú mi náà tún sọ̀rọ̀, ó wí pé ń ṣe ni abẹ́ ìṣèjọba ààrẹ Buhari, láàrin oṣù 24, àwọn àkọọ́lẹ̀ kan ti wà eléyìí tó fa ìtàjẹ̀sílẹ̀ tó kọjá bẹ́ẹ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní bó ti wáyé. Ojú òpó ayélujára ti Daily Post tí mo ti ń wò ó, tí mo sì ti ń mú kà sí létí. Òmíì tó tún wà ń bí, wọ́n ní adúpẹ́ o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Wọ́n ní láàkó ààwẹ̀ ti Ramadan tó wà ń ta yìí, ṣẹ̀mọ̀ ọ̀gá àgbà tó wà fún ọ̀rọ̀ báǹkì tó ń sí ọ̀rọ̀ iṣẹ́ ohun ọ̀gbìn tá a mọ̀ sí iṣẹ́ àgbẹ̀, wọ́n ní ó ti padà rí ìdáǹdè sílẹ̀ látọwọ́ àwọn agbébọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n jí gbénú ọkọ̀ ojú irin tán sọ àdó olóró sí ń jọ́ sí. Wọ́n wí pé àwọn tú sílẹ̀ láì gbowó, láì gba kọ́bọ̀, ṣùgbọ́n nítorí àwẹ̀ Ramadan. Ọpẹ́ o làwọn èèyàn ń wí ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe òmíì tó tún wà wájú mi ń bí, wọ́n wí pé ǹjẹ́ lẹ mọ̀ pé wọ́n tún ti yan MC Olúọmọ sípò tuntun míì? Ipò wo náà yan MC Olúọmọ tìpínlẹ̀ Èkó sí? Ẹ fẹ́ mọ̀ ọ́n, ẹ máa bá mi bọ̀ o láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Òmíì tó tún wà ń bí, wọ́n ní ń ṣe ni àwọn kan ti ń ké sí Akérèdọ́lù pé wá ń bí àwọn iléèwé tó jẹ́ ti missionary tán ní ń ṣe làwọn òyìnbó kan náà mú wá ń gbà náà tí wọ́n sì fi lọ́lẹ̀ ń bí, ìyẹn nípínlẹ̀ Ondo.
Tó wá fẹ́ dá padà yẹn, gbàgbé yẹn. Wọ́n ní àpáàdì tó bá dojúbògiri mebí tògiri ní í ṣe. Má gbìyànjú ẹ̀ làwọn kan wí ta ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún ń lahùn níwájú mi tó ń pè mí pé bọ̀dá tó bí ẹ̀ka mi, mo ní kó yọ bọ̀dá kúò ńbẹ̀, mélòó lára mi gan. Ọ̀yá níbí wọ́n wí pé ń ṣe ni àwọn tí wọ́n ti wọ́gi lé ojú òpó ìtàkùn ayélujára tí wọ́n fi ń láǹfààní àti kàn síra ẹni tá a mọ̀ sí síìmù láti lè máa fi pè tàbí ṣe gbàṣàwo nílẹ̀ yìí. Wọ́n níṣẹ́ rí, wọ́n ti ń bẹ̀bẹ̀ pé ìjọba àti àwọn tó ń rí sí ọ̀rọ̀ síìmù pé ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ mọ̀ gbà wálẹ̀, ẹ fún àlóṣù 3 sí i ká fi fowókọ́lẹ̀, ká fi so nọ́mbà ìdánimọ̀ ilẹ̀ Nàìjíríà wa, ká fi so papọ̀ mọ́ ìtàkùn ìkànsíra ẹni wa. Ìyẹn ọ̀fẹ́jú kẹ̀kẹ́ lójú òpó Punch ni mo tún ti mú jáde lóní pọ̀pọ̀npọ̀n. Ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe. Omi tó tún wà wájú mi ń bí àwọn náà tún sọ̀rọ̀. Wọ́n níṣẹ́ rí àwọn ilé ìfowópamọ́ kan eléyìí tó jẹ́ pé wọ́n yẹ létí kó wọ́n wí pé ká má lo ìlànà owó aláìṣerídìmú eléyìí tí wọ́n pè ní crypto transaction tọ́ni ká má ṣe mọ́ òun. Wọ́n ní ṣe náà tún ṣe o, ṣùgbọ́n wọ́n ti tẹ̀ wọ́n síkún, wọ́n sanwó ìtanràn. Èló ni? Ẹ má bá mi bọ̀, ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Orí mọ̀ tí kó Goodluck Jonathan yọ, orí kó Goodluck Jonathan yọ o, ẹni tó jẹ́ ààrẹ ńgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo lórí tí kò yọ? Èèyàn méjì míì gbẹ́mìí mì, àwọn wo ni wọ́n? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Òmíì tó wà wájú mi ń bí, wọ́n ní látàrí ètò òdìbò eléyìí tí ó wáyé lẹ́kìtì lọ́dún 2022, wọ́n ní àwọn jàǹdùkú ṣàkọlù sí òní, wọ́n ṣàkọlù sóní tán, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì farapa yánnayànna. Ha, irú kí tún rèé? Ẹ gbọ́ lónìí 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 ni mo wí fún yín. Ẹ wò ó, ìròyìn ẹ fẹjú kẹ̀kẹ́ síwájú mi lápá bí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí ń ti máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní ṣísẹ̀ntẹ̀lé, nítorí ìpele ìpele làákọ́lé, nípele nípele òun náà sì làákàṣẹ̀, létòlétò làgbàdo tọmọ tiẹ̀ láàlà. Á bẹ̀rẹ̀ sí mú àfún létòlétò. Ẹ kú kalẹ̀ lówùúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ tún gbọ́ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá ti wá dé, ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣùgbọ́n ṣáájú, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, bí ẹ ṣe ń wò yẹn, ẹ subscribe, tàbí tó bá dẹ̀ jẹ́ lórí ìtàkùn wa míì ni, ẹ gbójú òpó YouTube yín lọ, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ fi ìròyìn sọwọ́, kẹ́ comment, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ ṣí àníjẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn náà, wọ́n á lè mọ̀ pé yín náà ń gbádùn kankan níkànnì yìí. Yàtọ̀ sí yẹn, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìpolongo ọjà yín ó ṣe pàtàkì, ó ṣe kókó níkànnì BGI TV. Ẹ tún gbọ́ o lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀, ẹ sì kú kalẹ̀. Wọ́n ní omi gbóná ìpẹ́ lẹ́nu, afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró rojọ́, bákan náà ni kì í sì dúró parí ìjà. Àbẹ́yìn ti rí kéèyàn fọwọ́ fọnà kó sì tún wá ní à ó yá o, ẹjá bẹ̀rẹ̀ sí wá máa rojọ́ báyìí, kó wá máa rojọ́, kò ṣeé ṣe. Ọ̀dà náà, ẹjá bẹ̀rẹ̀ sí wọnú ìròyìn lọ nítorí adébíyẹyìn mọ̀ sí bàbá ńlá àgbà ọ̀lẹ́ni àwa yìí sọ̀lẹ̀ ìkànnì wa, ibi tá a ti ń múṣẹ́ ṣe lójúlówó ni. Ọ̀yá, gbéra ńlẹ̀ kó dìde, Tóbi ọmọ bàbá Fásùgbà. Ìròyìn àkọ́kọ́ wájú mi ló ń lálẹ́ kókókó. Mo wí pé kí ni ìṣẹ̀lẹ̀ mẹ́ẹ̀ lójú òpó ti Daily Post ni mo ti wòròyìn yìí. Ń ṣe ni àkọọ́lẹ̀ ti wà, ẹ sì mọ̀ wọ́n ní àkọọ́lẹ̀ ó sàn ju ọ̀rọ̀ alágbèsọ lọ́hùn-ún sí yìí lọ. Wọ́n wí pé lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari, láàrin oṣù 24, ìpayín keke wáyé, ìtàjẹ̀sílẹ̀ ọ̀rẹ́pẹ̀tẹ̀. Wọ́n wá yànnàná àwọn eléyìí tó jẹ́ gbòógì kan, eléyìí tí ẹgbẹ́ kọni lóminú tó dorí àgbàkodò, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí wọlé pé ìṣèjọba ààrẹ Buhari ti kùnà tán lọ́wọ́ tá a wà yìí. Àwọn èèyàn wípé èyí ò wá pọ̀ jù láàrin bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, eléyìí tí àkọlù kan wáyé tí ròyìn sì gbé jákèjádò lórí àdó olóró eléyìí tó dún níbi ọkọ̀ ojú irin tó ń lọ lópòpónà Àbújá sí Kaduna, àmọ́ táwọn agbébọn tó jẹ́ agbésùmọ̀mí tó dàbọ̀ bolẹ̀ ọ̀wọ̀ àrà wàdà òjò bọ̀n lórí ẹ̀. Wọ́n wípé ìṣèjọba ààrẹ Buhari ti wá fojú hàn dé gbangba gbangba pé ó ti ń tán po bàbá ọ̀làgbà mọ́ láti kojú ẹ̀, nítorí èyí ti ń fi hàn pé ìjọba ẹ ti kùnà. Níbí ni wọ́n ti ṣàlàyé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, àmọ́ lórí ọ̀rọ̀ ń bákan náà ló ti mú kí àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí jáde síta sọ̀rọ̀. Lára wọn la ti rí Pásítọ̀ Iye Adébóyè tìjọ Rìdíìmù àti Imam Nuru Khalid ti mọ́sálásí Apo tó ń bẹ ní ìlú Àbújá, tó náà sì sọ̀rọ̀ lórí ètò ààbò ilẹ̀ Nàìjíríà àti ibi tí nǹkan dé dúró pé ó ti wá ń sú ní sú tẹ́po. Ṣùgbọ́n o, ilé aṣòfin àwọn náà yé sọ̀rọ̀ lórí ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n wá gbọ́ àlàkalẹ̀ bó ti wáyé lọ́dún 2020, oṣù kejì lọ́dún 2020. Ń ṣe ni àwọn tó jẹ́ agbésùnmọ̀mí wọ́n sọ iná sí ọkọ̀ kan ní agbègbè Auno ní abẹ́ gómìnà Babagana Zulum nípínlẹ̀ Borno. Èèyàn 43, 43 ẹ̀hẹ̀ ló bá ṣẹlẹ̀ ń lọ nígbà náà, wọ́n jó wọn dérú. Èyí kọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà lóminú lóṣù kejì ọdún 2020 lásìkò tí lè wáyé. Kọ̀ wá mọ́ síbẹ̀ nìkan, wọ́n ní nípínlẹ̀ Borno bákan náà, nígbà ó yá lónìí wípé àwọn àgbẹ̀ 78, 78, ni wọ́n tún ṣekú pa látọwọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram. Wọ́n ṣekú pa wọ́n lágbègbè kan tí wọ́n pè ní Zabamari nínú oko wọn ní Borno. Ìyẹn tún kó àwọn èèyàn lóminú pé èyí èèyàn kìíní, èèyàn kejì dórí 78, wọ́n lè yé pọ̀ jù. Abẹ́ ìṣèjọba Buhari náà ló ti wáyé, níbi tí Shekau ti jáde síta nínú fọ́nrán kan tí ń wí pé àwọn làwọn wà ń dí àkọlù ìtàjẹ̀sílẹ̀ ọ̀hún lọ́wọ́ kan náà. Àwọn èèyàn ní ṣékéṣekéṣe, wọ́n ní ó sì ń bọ̀ gẹ́gẹ́ bí ohun táwọn agbésùmọ̀mí wí, bíi igba 200 èèyàn ní wọ́n tún ṣekú pa ní Zamfara abẹ́ ìṣèjọba Buhari náà ní nígbà tí ó fi di ọjọ́ kẹjọ oṣù kínní ní eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n lélẹ́yìí náà tún lágbára díẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ní fapá jánu pé ìṣèjọba yìí ṣe wá ń wò báyìí tí èèyàn bíi gbá fi gbẹ́mìí mì. Àkọọ́lẹ̀ míì tán tún ṣe lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari tún rèé. Wọ́n wí pé ọjọ́ kẹtàdín wọ́n ní láàrin ọjọ́ 17, èèyàn bíi 220, 220 ni wọ́n tún gbẹ́mìí mì nípínlẹ̀ Niger, nílùú tó lọ́ba tó níjòyè lábẹ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún Sani Bello. Àwọn agbésùnmọ̀mí wọ́n tún wípé àwọn làwọn wá ń díẹ̀. Wọ́n sọṣẹ́ ọ̀hún sí àwọn agbègbè tó jẹ́ 300 níye, pẹ̀lú àwọn agbébọn tí wọ́n tó bíi 50 níye, tí wọ́n sì ṣe àkọlù náà léra léra léra. Ìyẹn bẹ́ẹ̀. Ìmíì tó tún wà ń bẹ̀ nínú àkọọ́lẹ̀ ìròyìn Punch, ìròyìn Daily Post ó gbé, mo sì ń kà á jáde.
Wọ́n wí pé àwọn tó jẹ́ mùsùlùmí òdodo tí ń rìnrìn àjò ni wọ́n tún ṣekú pa ní Jos. Àwọn 22 níye wọn. Ìyẹn wáyé lóṣù kẹjọ ọdún 2021. Ìpínlẹ̀ Ondo ló ti wáyé lágbègbè Ìkàrẹ́. Wọ́n ní àwọn ń padà bọ̀ láti Bauchi, òun ló ṣẹlẹ̀ o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Lábẹ́ ìṣèjọba Buhari làkọọ́lẹ̀ míì tó ti wà tí wọ́n wípé èèyàn 23 ni wọ́n tún ṣekú pa ní Sokoto. Oṣù kejìlá ọdún 2021 nìyẹn tún wáyé. Yàtọ̀ sí ti ọ̀rọ̀ àwọn tó ní ṣe pẹ̀lú àkọlù tẹnujọ́ mẹ́ta yìí àtàwọn àkọlù míì eléyìí tí wọn ò ti ṣàkójọpọ̀ ẹ̀, ṣùgbọ́n lára àwọn eléyìí tí ó ṣàkójọpọ̀ ẹ̀ lọ́wọ́ ni mo kà sí létí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà wípé bàbá Buhari, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìlérí tẹ́ ẹ ṣe ń gbà náà kọ́ leléyìí, change lẹ pé chain mọ̀ làwọn tó ń rí yìí. Ìròyìn ẹ̀ fẹ́jú kẹ̀kẹ́. Daily Post òun ló gbé e jáde o láàárọ̀ ní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Wọ́n wí pé ìmíì tó wáyé, ìṣẹ̀lẹ̀ wo ni? Àwọn tí ó jẹ́ fàyàwọ́ tí ń fi ẹ̀yìn pa àwọn nǹkan míì wọlé tíjọba ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn bíi ìrẹsì àtàwọn nǹkan míì látọ̀hún. Wọ́n wí pé nínú ìròyìn iwájú mi, wọ́n ṣekú pa ẹni tó jẹ́ òṣìṣẹ́ elétò aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà kan, kọ́sítọ́ọ̀mù. Wọ́n ṣekú pa ó nípínlẹ̀ Ògùn, orúkọ ẹ̀ ń jẹ́ A. Onwegbuze. Nínú ìròyìn, àwọn oníròyìn ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún lánàá nígbà tí wọ́n ń ṣàlàyé bí ọ̀rọ̀ dé dúró ńgbà tí ọ̀gá àgbà darí àjọ náà eléyìí tó mójútó ẹkùn ibi tí ìwà ọ̀hún ti wáyé, tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Wọ́n gbé ọ̀rọ̀ kì í mọ̀ ṣe kèrémì. Wọ́n nígbà ṣekú pátá, wọ́n tún lọ jù sínú kòtò. Ẹni tí ó fọhùn ọ̀rọ̀ sóde, Hussein Ajibunu, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn tó sì wí pé àwọn wọ̀nyí ló jẹ́ pé oró tí wọ́n ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọjá bẹ́ẹ̀ sí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè. Wọ́n ní ṣùgbọ́n o, wọ́n ní àwọn ọ̀wọ́ ara rẹ̀ pẹ̀tì sùn ẹgbẹ́ àwọn tó gbéra, àwọn tètè lọ gbé àwọn ìgbésẹ̀ tó pọn dandan. Wọ́n ní lára ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n rí dájú pé àwọn gbáwọn èèyàn kan mú ṣíkún. Wọ́n ná tóbi mẹ́ta níye tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani sí ọ́fíìsà kọ́sítọ́ọ̀mù náà níbẹ̀. Wọ́n wí pé yàtọ̀ síyẹn, wọ́n gba àwọn àpò ìrẹsì tó jẹ́ 88, wọ́n ní wọ́n gbà padà lọ́wọ́ wọn pẹ̀lú oní kílò lọ́nà 50 ní ẹyọ kọ̀ọ̀kan wọn. Wọ́n ṣàlàyé, wọ́n ní ọ̀kadà alùpùpù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún gbà. Wọ́n wípé àwọn owó míì léyìí jẹ́ pé wọ́n tún rí ní ìgbéléwọ̀n sí tákó, wọ́n ní kì í ṣe kèrémí. Wọ́n ní ẹ̀bùn ẹ máa gbọ́ o, àwọn ìwádìí tún ṣì ń lọ lọ́wọ́ lórí ẹ̀ káwọn aráabí kí wọ́n lè jó lámbà pa níwájú òfin. Ìròyìn ẹ fẹjú kẹ̀kẹ́, mọ kà á sóde ni ẹ sì gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ bí mo ti ń mú mi lápá bí. Ìyẹn bẹ́ẹ̀, àwùgẹ́dẹ́gbé. Ìmíì tó tún bẹ̀rẹ̀ sí kọ àwọn èèyàn lómi inú lórílẹ̀‐èdè Nàìjíríà lóhun tó ní ṣe pẹ̀lú àwọn tí ń lo síìmù. Wọ́n wí pé ìjọba ó pàṣẹ fún àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni tá a mọ̀ sí SIM card, àwọn network provider yẹn, pé ẹ wá ń bí o, níbi ọ̀rọ̀ dé dúró, ẹ lọ wọ́gi lé ẹnikẹ́ni lára àwọn oníbàárà yín eléyìí tí ò tí ì so nọ́mbà ìdánimọ̀ tìlú, ìyẹn NIN, mọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Lọ́wọ́ kan náà, wọ́n gbé gbèsè ọ̀hún lórí ẹ̀ tí wọ́n gbé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọlẹ̀ Nàìjíríà tí ò tí ì ṣe èyí tẹ́lẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí yamùrá yabìbà lọ sí iléeṣẹ́ olúkúlùkù wọn pé ẹ wá bí, ẹ dákun, ẹ bá wa tètè ṣe o, a fẹ́ máa gba àwa náà fẹ́ máa pe èèyàn nítorí àláǹfààní àti lè pè jáde mọ́. Àmọ́ lọ́wọ́ kan náà, wọ́n ní èrò pọ̀ àpọ̀ àpọ̀fàyà àkúnfàyà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ wá bí, ẹ bá wa tún fọjọ́ sí i, ẹ fún wa níbi oṣù mẹ́ta, oṣù 3 sí i, kí gbogbo ẹ̀ ó lè wá nírọ̀rùn, nítorí pé ọ̀rọ̀ yìí ó ti wá fẹ́ máa lágbára ju bó ti yẹ lọ. Nìròyìn ẹ̀ sọ lápá bí tó ń wí pé káwọn èèyàn náà tètè lọ ṣàkọọ́lẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Omi tó tún wà ń bí, ìyẹn náà tó fẹ̀jú níbi tí wọ́n ti sọ pé ìjẹ́lẹ́mọ́ ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà darí fún ti iṣẹ́ àgbẹ̀ ní báǹkì kan tó wà fún iṣẹ́ àgbẹ̀, wọ́n ní wọ́n ti padà tú sílẹ̀. Òun náà wà lára àwọn tó wọ ọkọ̀ ojú irin eléyìí tí àdó olóró ti bú gbàù ní Kaduna. Wọ́n wí pé lẹ́yìn ìgbà tán gbé lọ, Wọ́n ní ẹ̀bẹ̀ rẹ̀ ti pọ̀ jù. Wọ́n ní mọ́ bẹ̀bẹ̀ sá ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí ló sọ bẹ́ẹ̀ nínú fídíò kan tí wọ́n fi sóde. Níbẹ̀ náà ti ṣàlàyé pé ṣé wá rí o, ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí yìí, ìyẹn Awa Ali Hasan, ni wọ́n ti tú sílẹ̀. Wọ́n nítorí àwẹ̀ ni, kò sí nǹkan míì. Wọ́n ní àwọn ń wo ọlá oṣù ìkẹ́, oṣù ìgẹ̀ta wà yìí ló jẹ́ káwọn fílẹ̀ tó dáa, ẹ máa relé, ẹ máa lọ lálàáfíà. Kọ́bọ̀ wọ́n láwọn ọ̀gbà, ṣùgbọ́n àwọn kan ògbó tún ti dàgbà, kó máa lọlé, kọ́ lọ́ọ́ máa sinmi. Bẹ́ẹ̀ bá gbàgbé, àkọlù ọkọ̀ ojú irin ọ̀hún ló wáyé lọ́jọ́ 28, 28 oṣù kẹta, March ọdún 2022, tó jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló ti gbẹ́mìí mì, àwọn kan farapa, wọ́n sì já àwọn kan kó lọ. Ìyẹn bẹ́ẹ̀ náà, àwò gédéǹgbé omi tó lálẹ́ wù níwájú mi tí ń gbọ́dọ̀ mọ́kà. Wọ́n wí pé ní ìpínlẹ̀ Èkó, wọ́n tún ti yan MC Olúọmọ o sípò. Ipò wo tún lẹ́ MC Olúọmọ tún gbà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó? Ẹnu mi àgbò. Wọ́n wí pé ìpínlẹ̀ Èkó, wọ́n ti gbé ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ tá a mọ̀ sí National Union of Road Transport Workers, ìyẹn Musiliu Akínsànyà táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ, lọ sí ipò alága ìgbìmọ̀ tí ó mọ bójútó àwọn pápákọ̀ nípínlẹ̀ Èkó, ìyẹn chairman of its Parks Management Committee. Níbẹ̀ wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní ẹni tí í ṣe igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Akeem Odumosu, wọ́n ní òun ni wọ́n fi ṣe ẹni tí ó jẹ́ alárinà láàrin ìgbìmọ̀ náà àtijọba ìpínlẹ̀ Èkó. Wọ́n tún ṣàlàyé àwọn orúkọ míì eléyìí tí wọ́n fi sóde. Lára àwọn orúkọ tí wọ́n fi sóde ọ̀pọ̀pọ̀pọ̀ níwájú mi ń bí. Ìwé ìròyìn Punch gbé lóní pọ̀pọ̀pọ̀ tí bá ní máa kà á, ọjọ́ lọ. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe omi tó tún wà wájú mi ń bí. Wọ́n ní àwọn ilé ìfowópamọ́ kan wà tọkọ̀ tí kó sí kìlọ̀ tí wọ́n sì tẹ̀lé àwọn ìlànà tí wọ́n ní kán tẹ̀lé. Wọ́n ní ìlànà owó àìrídìmú, kán má ṣe ṣe ìpàsípààrọ̀ owó lórí ẹ̀, ìyẹn lè tá a mọ̀ sí crypto transaction. Lọ́wọ́ kan, báǹkì ilẹ̀ Nàìjíríà ó ti gbé lé wọn pé ẹ wá bí ó yẹ wá sanwó ìtanràn. Àwọn ilé ìfowópamọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n san owó ìtanràn tí iye rẹ̀ wọ ₦800 million. Kí la kẹ̀dẹ̀ gbé, kí la kẹ̀dẹ̀ jù níròyìn ẹ̀ wí. Ó wípé àwọn ilé ìfowópamọ́ ní Access Bank, Stanbic IBTC Bank àti United Bank for Africa, UBA. Ìròyìn ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀, ó wípé ṣe kúkú mọ̀ wípé ṣèjọba ní ìlànà owó àìṣerídìmú lọ́wọ́ kan, owó wọn ò gbọ́dọ̀ tí ì ṣe ná, wọ́n wọ́gi lé ná. Ṣùgbọ́n wọ́n ní àwọn eléyìí, wọ́n ní wọn ò fẹ́ gbọ́. Punch gbé lápá abẹ lápá bí láàárọ̀ òní. Ìmíì tó wà ń bí, ó wípé orí ti kó Goodluck Jonathan yọ. Wọ́n ní orí tó bá máa tún dádé, orí tó bá sì tún máa tọ́jọ́, wọ́n ní kò ní kú rèwerèwe. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, olóyè Goodluck Jonathan, ni wọ́n ti ṣàkọọ́lẹ̀ pé orí kò yọ, ṣùgbọ́n ó wípé inú ń bàjẹ́. Kí ló dé tínú Goodluck fi bàjẹ́? Ẹ gbọ́ làbárẹ̀ ìròyìn. Wọ́n wípé Jonathan, òun àti àwọn akọ̀wọ́rìn rẹ̀, elétò ààbò rẹ̀, wọ́n wà nú ọkọ̀, wọ́n rìnrìn àjò lọ sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe eléyìí tí ń bẹ ní Àbújá. Pápákọ̀ òfurufú ọ̀hún ni wọ́n lọ. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi séde látọwọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì lẹ́ka àròyìn àti polongo sí Ikechukwu Eze, òun ló ṣàlàyé wípé igbákejì ààrẹ ọ̀hún ló ti kárí sọ báyìí nítorí àwọn elétò ààbò rẹ̀ tó jẹ́ ọlọ́pàá méjì tí wọ́n gbẹ̀mí mì nínú ìjàmbá ọkọ̀ náà. Wọ́n ní ìjàmbá ọkọ̀ ọ̀hún ó gbẹ̀mí àwọn méjì, àwọn yòókù farapa, wọ́n sì kó àwọn yòókù yẹn lọ sílé ìwòsàn. Wọ́n wípé àwọn méjì eléyìí tí wọ́n gbẹ̀mí mì ọ̀hún ní Ibrahim Abazi àti Yakubu Toma. Wọ́n ṣàlàyé, wọ́n ní Goodluck Jonathan ò sínú ọkọ̀ táwọn yẹn wà lórí ṣe kó o yọ lásìkò àkọlù náà. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ níbi tí Goodluck Jonathan tó ti ń kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tí ó gbẹ̀mí mì ọ̀hún, tó sì ń sọ wípé kọ́lọ́run kó fún wọn ní àlùjànnà ìdẹ̀ra. Ìyẹn náà wà bẹ́ẹ̀, àwògedengbe. Ìmíì tó tún wà ń bí, Àwọn jàǹdùkú mọ̀ ṣàkọlù sóní òní wo ni mò ń bá wí? Ẹ̀yin ẹgbọ́ròyìn Punch gbé níbi tí wọ́n ti ń pé àwọn afurasí àwọn tó jẹ́ adàlúrú kan ni wọ́n ní wọ́n kàn déédéé ṣe àkọlù àbádì wọn, wọ́n ṣe é sí olùdíje inú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Olóyè Ṣẹ́gun Òní, ní Ẹfọ̀n Alàyè tí ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n wí pé nígbà tí wọ́n ṣe àkọlù àbádì náà, wọ́n ní ọ̀gá tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé orí ló kó yọ. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló farapa nítorí wọ́n kó bọn kádàá, kó oríṣiríṣi àwọn ìjì olóró dání ni. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí tí ń fi ìròyìn àti polongo ọ̀rọ̀ ta fún ìyẹn fún ètò òdìbò rẹ̀, ìyẹn Jackson Adébáyọ̀, olóṣàlàyé ọ̀rọ̀. Ó wí pé eléyìí ga jù, orí ló kó èèyàn yọ. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe Punch ló gbé láàárọ̀ òní. Ìkan tún wà ń bí tí màá tún kà, ìyẹn náà tún ṣàlàyé rẹ̀. Ó wí pé nípínlẹ̀ Ondo, wọn láwọn mùsùlùmí kan lábẹ́ ẹgbẹ́ kan tó ní ṣe pẹ̀lú àwọn ìbámu àti àfà, wọ́n ń rọ gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù, wípé bàbá kẹ́ẹ̀pẹ́ o, ẹ̀ ní kéré nú ayé. Wọ́n wípé ibi ọ̀rọ̀ dé dúró, àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kan eléyìí tẹ́ sọ pé ẹ fẹ́ dá padà fún àwọn tó ní nígbà kan rí, wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀ o, ìyẹn kọ́ ló lè tán sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ondo. Ti wá ni pé ẹ̀sẹ̀ àwọn kọ́léèwé lọ, kóníkálukú sì mọ tẹ̀lé àwọn ìlànà tó ti wà nílẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ fẹ́ dá padà sí ti àwọn ẹlẹ́sìn kọ̀ọ̀kan tó ní tẹ́lẹ̀, ẹ dá padà, ẹ wò ó, owó bàbá kinní kan ni. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òun ní kájú bá ń lọ. Punch òun ló gbé jáde bẹ́ẹ̀ lójúmọ́ tọ́mọ́ lónìí. Ìròyìn ẹ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ o, ẹ wò ó, ayé ò fẹ́. Ẹ jẹ́ ń máa sẹnuró níbi tí mo bá dé yìí, nítorí pé ọjọ́ yẹn ń sáré títí. Ká bọ́ sábàlá kejì níbi tá a ti jíròrò àwọn ìròyìn kan, tá a ti jíròrò àwọn àlàyé ọ̀rọ̀ kan fúnra wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ tún pè mí, ẹ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ti gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀dà ó yá, ẹ jẹ́ agbéra ńlẹ̀ ká dìde. Ṣùgbọ́n ṣáájú, ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kọ́hún náà mọ̀ tẹ́ ń gbádùn nìkan nìyí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìpolongo ọjà yín ṣe pàtàkì. Ẹ fẹ́ káyé mọ̀ tẹ́ǹtà, ìrọ̀rùn lọ́bádé, ẹ kàn sí wa lóòrèkóòrè lówó tí ò sì gajara lọ lábàá yín ṣe. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìyẹn gbọ́ títà ojókòó tọ́. Abala kejì tá a dé yìí, kákàn sáré yànnà náà díẹ̀ fúnra wa. Lábẹ́ ìṣèjọba Buhari, láàrin oṣù 24, 24 months, àkọọ́lẹ̀ kan wà tí wọ́n ṣe. Ó pọ̀, ṣùgbọ́n àwọn kan jẹ́ pé ó tún dàbí pé ó kọjá bẹ́ẹ̀. Nígbà tí èèyàn bíi gba tó máa ń gbẹ̀mí mì lọ́jọ́ kan ṣoṣo, nígbà kan ṣoṣo, lábẹ́ ìṣèjọba kan yìí náà ni. Ẹ wá gbọ́, tẹ́ ẹ bá rò pọ̀, gbogbo àwọn tí wọ́n ní wọ́n ti gbẹ̀mí mì, wọn ò kì í ṣe kèrémí lábẹ́ ìṣèjọba Buhari. Àwọn 43 kan, wọ́n jó wọn níná ni látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Ìyẹn ṣẹlẹ̀ lóṣù kejì ọdún 2020. Ẹ̀yin náà wò ó, ṣóhun tó dùn mọ́ ni nínú ni. Ṣáájú ìgbà yẹn làwọn àkọlù tí ń wáyé o, ṣùgbọ́n wọ́n kàn sáré ka oṣù 24, 24 months péré fún wa ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìmíì tó tún wáyé, 78 people, àwọn 78 ni wọ́n tún ṣekú pa ní agbègbè kan tí wọ́n ń pè ní Zabamari nípínlẹ̀ Borno. Àwọn 200 èèyàn ni wọ́n tún pa ní Zamfara. Àwọn 220 kan ni wọ́n tún pa ní Niger, abẹ́ ìṣèjọba Buhari náà ni. Ẹ tún máa gbọ́, àwọn 22 kan tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tán lọ gbàdúrà sọ́lọ́run wọn, tán lọ fún àwọn ètò kan tí wọ́n ń bọ̀ láti Bauchi, wọ́n dé Kàrẹ́ lóńdó, wọ́n tún yanjú wọn. Àwọn 23 míì wà tí wọ́n tún ṣekú pa náà o ní Sokoto. Àti ìka ti tọkọ ojú irin mọ́ o, àti ìka ti àwọn àkọlù òpópónà mọ́ o, àti ìka ti tàwọn ìṣẹ̀lẹ̀ àbádì míì kan ya wọ abúlé míì kan dẹ̀ pa gbogbo àwọn tó wà ń bẹ̀, àkámọ́ o.
Lábẹ́ ìṣèjọba tó wà lóde, o sì ń wò, o sì ní adarí ni ọ́, o sì ní ìwọ gan ẹ̀yìn pé o sàngun ẹni tó ti jagun fẹ̀yìntì kan ló pé rẹ̀, o fi rẹ̀ hàn bẹ́ẹ̀. Nítorí pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà wọ́n ti ń bínú, inú wọn ò sì dùn. Mo sì rí ròyìn kan lánàá táwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan wípé à ibi tó dé dúró yìí, bàbá bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ lè dáàbò bò, àmọ́ ẹ jẹ́ àmọ̀ káwa gan bẹ̀rẹ̀ sí máa lọ wá àwọn agbésùmọ̀mí fúnra wa, ká máa yanjú wọn fúnra wa, àwa gan kọjú sí wọn fúnra wa. Ọmọ ilẹ̀ Nàìjíríà ìkan náà ló sọ bẹ́ẹ̀ lánàá. Nígbà tó ti sú wọn, wọn ò fẹ́ nígbẹ́kẹ̀lé kankan náà àwọn elétò ààbò mọ́, wọn nígbẹ́kẹ̀lé mọ́. Ó dà, ìgbẹ́kẹ̀lé léwo lẹ́fẹ́ kan ní mọ́? Mo sọ ń jọ́ kìíní àná, mo ní àwọn elétò ààbò yìí, wọn ò ṣe wọ́n dáadáa tó. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ìròyìn gbé lánàá, ṣe bẹ́ẹ̀ gbọ́. Ẹni tó bá máa ń bá wa lọ lórí ètò yìí, wọ́n á ti mọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wọn fọwọ́ sí júwe ilé fún àwọn ọlọ́pàá kan eléyìí tí wọ́n ní àwọn yẹn o, wọ́n ń pète pèrò ìyanṣẹ́lódì fún iléeṣẹ́ ọlọ́pàá. Kí dẹ̀ ló dé? Wọ́n ń fi àìdùnnú wọn hàn dé lórí iye tí wọ́n san fún wọn. Kọ́lọ́pàá tó ń gbowó tó kéré jù má lè gba 44,000 naira, kó má lè wọ 45,000 naira, 42, 43. Èló nìyẹn? Ó dẹ̀ níyàwó, kò lọ́mọ sílé. Ẹ dákun, ẹ dẹ̀ ní kó má gbowó kọ́bẹ́, kó má gbowó ìsọwọ́kúdúrú. Bó ló ṣe fẹ́ tọ́ wọn o? Báwo gan sótó ẹnìkan ṣoṣo gan ná lóṣù? Yóò mọ̀ wá ní iṣẹ́ àbẹ́ ti gbàgbé, yóò jẹun, yóò fọṣọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lò, àwọn fúnra wọn ló fowó ara wọ ara wọn rà á fúnra wọn. Ìyẹn tún kọ́. Kì í ṣe pé bóyá ìjọba ló ń ṣe gbogbo ọ̀pọ̀ míì, ẹlòmíì ní í ṣe fún rẹ̀. Ẹ tó fẹ́ kó nǹkan ìrìnjà lé ẹ lọ́wọ́, kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ àwọn tán fẹ́ lọ kọjú bá, lẹ́gbẹ̀ẹ́ àwọn tán fẹ́ lọ bá. Ẹ sọ fún mi, báwo náà ṣe fẹ́ yanjú wọn? Ṣe ti wá rí i pé tá a bá ní pé ìjọba wọn lọ́wọ́ ń bẹ̀, ẹ ti rí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ sì yánrí fọ̀n, ó yánrí fọ̀n. Ẹ̀yìn ètò ìdìbò ọdún 2023 lẹ́lòmíì tún bá kiri. Mẹ́bẹ́ rí ẹ̀rá kọlù tó tún ti jọ́ ṣe síra wọn nítorí ètò ìdìbò lẹ́kìtì. Ẹ̀rí nǹkan tó ṣe sí òní nínú ìròyìn. Ẹ̀yìn ń pẹ́ wọn, ń pẹ́ wọn ni. Ohun tó yẹ kán sọ, ohun tó yẹ kán rán, wọn rán nǹkan míì náà lọ rán. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ yanjú eléyìí tó wà nílẹ̀ iná. Ìmẹ́ ètò ààbò yẹn pọ̀. Ẹnìkan ní ẹ kíní kan igbákàwó kan. Ẹ wo eré tó ṣẹlẹ̀ lóńdó tí mo sọ lẹ́ẹ̀kan. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń bọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ tí wọ́n sì ṣekú pa wọ́n ní Kàrẹ́ Àkókó, ní Kàrẹ́ Oǹdó, àwọn 22, 22, wọ́n pa wọ́n. Kéèyàn kan tó gbẹ̀mí mi, kan tó pa èèyàn kan, èèyàn méjì, mẹ́ta, káwá kójọpọ̀, ṣé kèrèmí ni wọ́n ni? Kí ló dé ná? Àwọn èèyàn ti sọ, wọ́n ní ṣéǹjì ni wọ́n rò pé àwọn wá, wọ́n ní ṣùgbọ́n ti rí ṣéènì, wọ́n nínú ṣéènì náà wà báyìí. Àbí nínú ipò tá a wá wà lónìí, tá a ló sún wa débẹ̀? Ṣé kò wá yẹ kó jásìkò ìgan ló yẹ kó rí wọ́n pé sí wípé ó yẹ ká tètè gbé ìgbésẹ̀, ó yẹ ká gbé ìgbésẹ̀? Wọ́n sì ra ń plant ara wọn wọnú wa, àwọn aráabí, àwọn agbésùmọ̀mí. Torí agbésùmọ̀mí lèmi ó pè wọ́n, mi ìkànnì lédè àwọn agbésùmọ̀mí máa pè wọ́n, nítorí wọ́n wá gbésùmọ̀mí, wọ́n wá ń fojú dẹlẹ̀ láti wo bá ṣe fẹ́ yanjú wa. A sì ń wò àwọn ọba aláyé wa kan náà, wọ́n sì ń fẹ́ wọn, inú wọn ń dùn. Ó nìyẹn o. Yóò tó wá, yóò tó wá tí, yóò tó wá tí o, nítorí bàbá níbẹ̀ láàmú bá lọ. N tá ń sọ yìí, n tá ń sọ yìí kì í ṣe kèrèmí. Ẹni bá kàn ló, ẹni bá bà ló mọ́ o. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn kan tí ó ti bà wọ́n, wọ́n ń sọ a pé láyé àwọn ẹlòmíín fẹ́ máa jẹ kábàámọ̀ pé kí ló dé tó ń wá sí Nàìjíríà, kí ló dé tó bí òun sí Nàìjíríà. Tọ̀, ẹ wo, ẹ já máa ṣẹ́nu lómi tá a bá dé yìí. Èrò tí yín náà ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká mọ tẹ́yìn náà ní lọ́kàn lórí àwọn ètò wa, àwọn nǹkan tí a ti ń kà fún yín lónìí. A mọ rírì yín púpọ̀, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, béèyàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹni tẹ́ ẹ fi ń wò wá lóòrèkóòrè, tẹ́ ẹ sì ń tẹ̀lé wa níkànnì yìí. Yóò mọ ju yín ṣe ni o. Ẹ ní fàkà kan jẹ́ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́dẹ̀ yìí láṣẹ Èdùmàrè. Ẹ ní sọnù kẹ́ tó sọnù.
Ẹ̀ní fàkà kan jẹ̀kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣáà máa wò lọ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Láìpẹ́ ẹ láǹfààní àti pàdé mi lórí ìròyìn àpapọ̀. Lọ́wọ́ kan náà lẹ́ẹ̀tún pàdé mi lórí ìròyìn àgbáyé nígbà tí n tó máa kà á fún yín àwọn tó tún ń lọ nínú àwọn ìròyìn nígboro ayé. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ lórí ètò. Ẹ mọ̀ pàdé àwọn ètò wa gbogbo táwọn ṣe fún yín fún tọjọ́ tòní. Ẹ ṣe púpọ̀ o, yóò máa ju yín ṣe o lágbára lọ́wọ́ Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá. Àsìkò àwẹ̀, Abdultóbi Fàṣùgbárùdín ló kọ́ mi. Ó ti yé yín, ó dàbọ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.